Gbogbo ìṣesí yòówù tí bàbá wà láyé, àmánà ubudiyya kò gbọdọ̀ já. Káàtẹ̀ ní gbogbo àmánà tí bá tẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀dá láyé, àmánà eléyìí gbọdọ̀ bọ́. Torí pé Ọlọ́run bá sọ ní Suratul A'raf, ó ní wa idh akhadha rabbuka min bani Adama min zuhurihim dhurriyyatahum wa ashhadahum ala anfusihim alastu bi rabbikum qalu bala shahidna an taqulu yawma al-qiyamati inna kunna an hadha laghafilin aw taqulu innama ashraka aba'una min qabl wa kunna dhurriyyatan min ba'dihim afatuhlikuna bima fa'ala al-mubtilun. Kí Ọlọ́run bá wá sọ, Ọlọ́run ní kadhalika nufassilu al-ayati la'allahum yarji'un. Ayà mílẹ̀ táyì ká gbìyànjú ká lọ wò dáadáa. Ó túmọ̀ wípé ká jẹ́ mùmínì kú àti gbé àdéhùn rẹ̀ látọ̀dọ̀ tó ti pẹ́ tẹ́lẹ̀ àti ẹ̀wùmá. So àmánà yẹn ti ń bẹ lára wa tọ́nà ti bá wa gbé, agbọ́dọ̀ dé oyin gẹ. Nínú àmánà tó gbọ́dọ̀ fojú tó, amánatu littiba' wa ta'ati rasulillahi sallallahu alayhi wa alihi wa sallam. Ẹlòmí ò mọ̀ wípé ìmáṣe tó lòdì ní Islam sí ń tánàbí náà ṣe nú ẹ̀sìn, èyàn jàmbá àmánà ni. Èyàn ṣe kí ni? Èyàn jàmbá àmánà ni. Bẹ́ẹ̀ kan bá ló ń gbà Islam lẹ́nu, tán ní kó proclaim kẹlma, ó ní ashhadu an la ilaha illallah, ẹ parí rẹ̀. Ó ní tẹ́mi ó wúlé mi wíhun ẹ̀ tí ì ṣe parí, ó kú wa anna Muhammadan abduhu wa rasuluhu. Ó ní sẹ́yìn fírèsì ìgbẹ̀yìn yẹn èmi ò mọ̀, fírèsì àkọ́kọ́ yẹn nìkan lèmi dì mú. An idhhab fa aslih niyyatak, máa lọ lọ́tà níyàn rẹ̀ sí ó tí ṣetán láti gbà sílá. Ṣé ìwọ̀n tí ó ti wọnú sílámù nìyẹn? Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mùsùlùmí náà ní wá ń dìnnà ìkẹyìn yẹn, ẹgbẹ̀lẹ́gbẹ̀ mùsùlùmí. Kí wá lórí bóun tẹ̀lé ànábì inú sílámù nígbà tó bá ń takò ànábì? Oṣù ìkéré ìkéré irọ́ pípa má nàbí tó fẹ́ dé ní ìsìn. Ṣé kò ti dé? Àbí ṣé kò ti wọlé? Tí wọ́n kéré irọ́. Al-iyadu billah, hadana wa hadahum Allahu jami'a. Irú àwọn tí bá ń ṣe mọ́lúdì wọ́n jàmbá àmánà. Ẹni ṣe súfí ń jàmbá àmánà. Ẹni ṣe ṣíà ń jàmbá àmánà. Ẹni ṣe ahmadiyya ń jàmbá àmánà. Ẹni ṣe TMC ń jàmbá àmánà. Ẹni ṣe tàdọ́múnù ń jàmbá àmánà. Ẹni ṣe tààwùnù ń jàmbá àmánà. Ẹni ṣe dáwà front ń jàmbá àmánà. Ẹni ṣe alburhan ń jàmbá àmánà. Ẹni ṣe Nasfat ń jàmbá àmánà. Ẹni ṣe kọ̀ríbù ń jàmbá àmánà. Ẹni ṣe wàsíntù ń jàmbá àmánà. Ẹni ṣe bàyídù ń jàmbá àmánà. Ṣé wọn ò pọ̀? Ẹni ẹsẹ̀ wọn, ẹni ṣe tẹ̀lé ní àwọn ìyá mi dáadáa, àwọn èyí sábà fẹ́ takò yẹn. Akàràmọ́kọ̀ lọ́nà jẹ́ ní yí pé ìtẹ́bá kọ́ wa náà lálò ẹ̀ẹ̀lú eléyìí sábà kọ́ yí kẹ́ máa jáde kiri ní ẹni ṣe tẹ̀blígì sẹ́dúgbà àwọn kan wọn ni ó dàbí ẹ̀ wà láyà ń jàmbá mẹ́nà kò sì yé wa kan tó gbogbo àwọn ẹgbẹ́ tá a dákọ́lẹ̀, èwo là Nábì ṣe gan sallallahu alaihi wasallam? Èwo là Abubakar ṣe? Èwo ni Umaru ṣe? Èwo ni Uthman ṣe? Èwo ni Ali ṣe? Èwo ni Abdullahi ibn Abbas ṣe? Abdullahi ibn Umar, Abdullahi ibn Amr ibn As, Abdullahi ibn Ghifari, gbogbo àwọn ẹni ńláńlá ní ńláńlá. Imam Malik tá à ń kílẹ̀mù pàǹtẹ̀lé ìlànà fíkíù rẹ̀ ní West Africa, èwo ló ṣe ní gbogbo àwọn dáadáa kọ́lẹ̀? Wọn ò sì kankan nù rẹ̀ kí sára ìsìn àjàmbá mẹ́rin. So tí yóò fi di ẹni tí ó pé àmánà déwájú Ọlọ́run, ó ní kó jẹ́ ẹni tí ó dúró lórí sunna na Muhammad sallallahu alayhi wa sallam bí fahmi salafil umma radiyallahu anhum ajma'in. Ó jẹ́ dandan kí mi àti yín ká fojú tó gbogbo àmánà tọ́lọ̀ ńlábọ̀ wá lọ́rùn níbi ẹ̀sìn pátápátá àti ibi tó jẹ mọ́ tayé náà ká fojú tó. A gbọ́dọ̀ jẹ́ kí ìjàmbá wọ̀, a gbọ́dọ̀ jọ́dálẹ̀. Ọlọ́ba ń sọ ní Suratul Anfal, ó ní yá ayyuhal ladhina amanu la takhunu Allaha war rasula wa takhunu amanatikum wa antum ta'lamun. Àmọ́ wá sí fọ́ sí wẹ́wẹ́ ayà yìí dáadáa, táàmọ̀ wípé bàbá rí jàmbá lára lámáyí in tó jó jàmbá wa ní kó ti jàmbá Ọlọ́run náà.
Ó tó jàmbá akẹgbẹ́ rẹ̀ náà mọ̀ ẹ̀dá èèyàn tó lè, ó ti jàmbá Ọlọ́run tí ò lè ṣe kíni, tí ò lè rí. Tí Ọlọ́run bá pè wá, ó lẹ́yìn mùmí ní òdodo, ẹ̀yin mùmí ní òdodo, ẹ má jàmbá Ọlọ́run, ẹ sì má jàmbá òjíṣẹ́ rẹ̀ sallallahu alaihi wasallam. Kí ni àmánà tọ́lọ̀ ní àmá jàmbá? Àmánà al-ubudiyya at-taklifiyya. Kí ni àmánà tó ní àmá jàmbá lára náà Muhammad sallallahu alaihi wasallam? Ó dá mi lójú lé ní wípé kò sẹ́nì kan mọ́ tí ń bẹ lókè pẹ̀lẹ́ ní tó ànábì sọ̀rọ̀ àṣírí kan fún pé mọ́tù tí bá kú. Àbáwọn ìyàwó mi bá fojú tó wọn, àmánà ni wọn. Àbáwọn ilé tí mo kọ́, kò sí. Ajẹ́ pé àmánà tọ́lọ̀ rí fáàsì pé wọ́n jàmbá lára ànábì. Àmánà kí ni? At-ta'a wal-inqiyad li awamiri. Ká gbọ́rọ̀ sánàbí lẹ́nu. Ní bá sọ̀rọ̀ tó mọ́ ń fọ́ ìlétí àwọn ẹlòmíì, máa ní àwa àsìn á sì yàyàkuyà má nàbí lọ́wọ́. Wọn náà àfà ayẹyàkuyà má nàbí lọ́wọ́. Alẹ́wòsàn ní ká mọ̀ sí nǹkan tá sì máa ṣe, àwa yọ ọmọ ta. Mùsùlùmí ló yọ ọmọ ta má nàbí lọ́wọ́ jù. Bẹ́ẹ̀ bó bá fi àti tó bá ṣàlàyé àdìsí fẹ́ lómi tí ò bá ní tí ó gbà kọjá tó láfa ẹ̀yìn lẹ́sí tú. Ṣé wọ́n kéwú ni? Ó kéwú. Ọ̀nà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Irú ṣékù wa ní ìsìn àtàwọn mọ̀ṣáyẹ̀fì tó kù káàkiri tó pé láti pìlẹ̀ ayé wọn ìmọ̀ kéwú ni wọ́n ń wá. Bọ́lá ṣe pèrò jẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìwé ni wọ́n dojúkọ, iṣẹ́ wọn ni wọ́n dojúkọ, òwò ni wọ́n dojúkọ, kò burú. Àmọ́ kẹ́yìn wá máa bẹ́ni tó ṣe pé ìmọ̀ súnà ló takùtì lọ́sàn-án lóru. Báwọn ilé àgbọn bá ní àbúgbò ló ń jẹ anúsíára kan ó lágbára gan. So àwọn pípù tẹ̀kfírí yẹn wọ́n fi ń dà lúrú, mo fẹ́ gbìyànjú láti wọ́n mọ́síálà yẹn. Oúnjẹ yìí wọ́n ti ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀dá fẹ́ fún jẹ́lẹ̀. Irú ẹnu wà sọ̀rọ̀, wọ́n tó jẹ́ fọ́níṣọ̀, àbójẹ́ kápẹ́ńtà, àbójẹ́ bíríkìlẹ́yà, àbẹ́jìnà kan ló jẹ́ wà ní Sheikh àfihàn àdífìyàn ilẹ̀ sí jù. Mọ́ ní ewó ni wọ́n fẹ́ fi mọ̀ pé wọ́n sì jú oníṣẹ́ pé kò bá làákàyè òun. Ṣé làákàyè tí Ọlọ́run bá fi gbẹ́sìn kalẹ̀? Àbí làákàyè tèmi? Ìsẹ̀mí àwọn sálàfù fi gbẹ́sìn kalẹ̀ lẹ́yìn àná Muhammad sallallahu alaihi wasallam. Ètò ẹ̀kọ́ béèrè pé ń jẹ́ ẹjú yìí sáà nínú àwọn àfáà tí wọ́n ti síwájú tí wọ́n tú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abubakar àgbọ́yé ẹ̀nìyẹn, Umar àgbọ́yé ẹ̀yìn, àbí Uthman, àbáwọn àìmà khalas, kí ẹni ṣe kí ni kí wọ́n sì gbà. Ọlọ́run bá ní wàtàfóònù amanatikum, ẹni tó bá mú tẹ bá fi ń jàǹbá àmánà Ọlọ́run àtàmánà nábì, eléyìí náà yóò sùn ní débi tẹ́sí máa wá jàǹbá àmánà ní ara yín. Ẹ̀rí wàtàfóònù amanatikum wa antum ta'lamun, ó sì hàn sí yín kó ní jàǹbá lẹ́jẹ́ síra yín. In tó sì fa ìpìlẹ̀ ìmọ̀ jàǹbá ara yín ní pé ti jàǹbá Ọlọ́run lákọ̀ọ́kọ́, ẹ ti jàǹbá náà Muhammad sallallahu alaihi wa alihi wa sallam lẹ́lẹ́kejì. Torí pé afáwọ̀ Abdullahi bin Mubarak rahimahullah, wọ́n kọ tírà àwọn kan wọ́n pè ní az-Zuhd. Wọ́n wá mú ìkáyà kan wá wípé arábìnrin kan nígbà ayé àwọn Lárúbáwá láwọn àsìkò tí ó ti ṣeré kọjá ń ṣe ìrìn àjò lálẹ́ lóun nìkan nínú desert tí ò sígi tí ò sí kankan. Lójijì ló bá rí arákùnrin kan, arábìnrin sì jẹ́ tọ́nà ọkùn lẹ́wà, ojú ọwọ́ alẹ́. Arákùnrin àsánú ọpọlọ tí máa ń sàdénú ọkàn tó ẹni tọ́pọlọ bá dàmú ọkàn rẹ̀ náà ní ṣe kí ni, kò ní rò kúrò. Ó bá òkú bóyá kò ṣiṣẹ́ aburú pẹ̀lú arábìnrin. Ìwá ń sọ fún arábìnrin wípé ó jáwọn ó ṣe gbogbo aburú táwọn bá fẹ́ ṣe, kò mọ̀ sẹ́ni tó rí àwọn àbí àwọn ìràwọ̀ tí ń tàn kínkínkín ní wọ́n lágbára àti lè ṣe nǹkan kan fáwọn. Kí ló fẹ́ rí wọn? Kí ni ìràwọ̀ fẹ́ ṣe? Arábìnrin ní bí wọ́n bá ní káwọn ṣe gbogbo aburú tó rò pé káwọn ṣe, tó wá ní ràwọ̀ nìkan ní wo àwọn, kò sí kan tí ràwọ̀ lè ṣe. Fàkáyífà bil mukawkib, fàkáyífà bil mukawkib. Ẹ tó wá dára wọ̀ ńkọ́ tó wá rí wa ni? Bí láwọ̀ bá lè ṣe nǹkan kan tó wò sí rí wa, sọ́nà tó dára wọ̀ mọ́ rí wa, sọ́nà tó dára wọ̀ ní kápá ilé ṣe nǹkan kan. Arákùnrin yìí ò lè ṣe nǹkan kan má, ń sun ẹkún ni. Fa khalla sabila tilka al-mar'a. Ọ̀rọ̀ arábìnrin dákun wá sí tó jùlẹ̀, ó ti tó, máa lọ ìsàbùrú máa. Sẹ́ẹ̀mọ̀ wípé èyí tóbìnrin yẹn fi bọ́nú jàmbá Tọkùnrin náà fi bọ́mú jàǹbá àmánà kí wọ́n rí wòwò ara wọn tí wọ́n sì sẹ́lẹ̀tọ̀ ara wọn. Òun ni kóbìnrin yẹn sọ àmánà síwájú Ọlọ́run, ó sì sọ àmánà tànà Muhammad sallallahu alaihi wasallam. Tó tẹ́ bá ti rẹ̀ tí ń jàǹbá èèyàn, ẹ lọ wò ó ti jàǹbá Ọlọ́run níbẹ̀ nígbà ìgbà tí ò lóye, tí ò lóǹkà. Torí pé rẹ̀gẹ̀dẹ̀ hadisi ń bẹ táwọn fẹ́nu kàn nípa Islam fi náà wọ́n sì jàǹbá láàrin ara wa. Àwọn Kùránì, àyà Kùránì là mú wáyé. Ó ti kọ́ jàǹbá Ọlọ́run níbi pé kò gbọ́ àwọn àyà tí yìí kó sì mú lò. Ó ti jàǹbá hadith ala Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú gbogbo kò ló, òun ló fa tó fi ń jàǹbá ọmọ ẹ̀dẹ́ èèyàn akẹgbẹ́ rẹ̀. Yálà bó torí pé ó lówó jùlọ, àbúlọ́lá jùlọ, àbónímọ̀ jùlọ. Torí bẹ́ẹ̀, agbọ̀rọ̀ jàǹbá ala Muhammad sallallahu alaihi wasallam. Afáwa Ibn Kathir rahimahullah, ó ní wala takhunu Allaha wa rasula yaqul bi tarki sunnatihi wa irtikabi ma'siyatihi. Ọ̀nà tí yẹn fi lè máa gba jàmbá àmánà ànábì oníkéyàn máa ṣe bídíà níranran. Aṣọ Kùránì kalẹ̀ sọmọkókè ló wà tẹ́lẹ̀, à ń jalera wa lọ́wọ́. Ọlọ́mọ́sá ìsọ wa sọ bídíà. Àwọn bàbá wa jọ́kì náà nílẹ̀ Yorùbá, bó tẹ̀sí pàdúrà àwọn tí ní òfẹ́ ṣe mọ́nú wọn kọ́lọ̀ kó tó gbogbo wá ṣe. Ọlọ́ba pa náà lẹ́bẹ̀rọ bá rẹ̀ bídíà sí tá ní lẹ́ẹ̀lẹ́ bá gbé súnà ànábì ga. Ìkìláàsì làwọn bàbá wa jọ́kì ní ànábì ṣe. Ọlọ́run bá sì gbà ọba mú wọlé àṣẹ àmì àdúrà bá gbà. Kí làdúrà gbà sí ni wàhálà bá dé. Àwọn bàbá tè ní ẹ máa ṣàkíyèsí, wọn ìsábà fẹ́ ṣe àdúrà yẹn mọ́, torí pé àdúrà yẹn ya ń kọ́lùbọ̀ àlẹ́ yìí, àdúrà yẹn ó serve negatively against them. So torí bẹ́ẹ̀ wọn ò fẹ́ mọ́. Zikiru jàmẹ́ kan mo lọ kọ́nà kó fi yíò sí àlọ́ mọ́. Kò tí sì ságbọ̀yé ńgbà náà, kí ní jágbọ̀yé àgbọ̀yé kẹ́ níbo láti rìnà kó ó sáwá ní àbálọ́bà. Àmọ́ tó kọ́kọ́ mi ríra nìkan méjì tó wọ́n mọ̀ ìyá mi tó ṣe wípé ìbẹ̀ látakú sí i tàbọ́ múnú wọ́n ṣe àzíkírù jàmá yìí sànsàn sànsàn, wọn ò lè yọ́pò nínú àwòkánù dáwà wọn láíláíláíláí àtàwọn ẹgbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bá ń lo manhajul ikhwan al-muslimin láti pèpè ní Islam, torí pé ìpìlẹ̀ wọn tasawufu ni. Wọ́n ní Abá Ismail, ó yẹ pẹ́ Kùránì yẹn kájà lábala lábala bá ti máa ń jalera wa lọ́wọ́ bí ewé bíra náà. Wọ́n bá fún mi tèmi, ah, mọ́lẹ́ka mọ́kànlá Kùránì ti dàrú nípa náà mọ́kànlá ní dàrú náà sì dákẹ́, torí pé bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ àwọn àpá òun gbà náà ó dàbí òkú níwájú ẹni tí ń wẹ̀ ni, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ tó wọ́n ti gbé sí wa lẹ́nu, tó bá sọ̀rọ̀ wọ́n yọ àlùbáríkà kó lára rẹ̀. Gbogbo má darí rẹ̀ sí ó lọ bẹ̀ náà ni. Ọlọ́pọ̀ bá tún gbogbo wọn ṣe, ó tà fún ṣàánú àwa náà. Wọ́n ní akramakallah, Kùránì dàrú. Àní Kùránì dàrú. Mo ní dímọ̀ kí aláàbí sọ ní wípé lẹ́yẹ ẹyọ tí ajá yìí bóyá tó ta ké gbẹ̀yìn Suratul Anfal, abala kan rẹ̀ ń bẹ nínú Suratul Muzammil, abala kan Suratul Muzammil ń bẹ nínú Suratul Hajj, pé kájẹ́ ká ní sùúrù ká yàrá ìdí ẹ̀ ká tó wá pínlẹ̀ ra. Mo ní ẹgbẹ́ eléyìí inú mi bàjẹ́, wọ́n ra mú abala méjì kan tó tẹ̀léra wọn. Ilé ilé mi òkè, ẹ̀yin tó kù ẹ̀mọ̀ bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ ara yín, ẹmọ̀ ń ṣe láwọn ọmọdé ó tó kù. Wọ́n bá tún ní kíyà tó ń wátọ̀ láàrù wá sọ́dọ̀ jí wa látara ìmọ̀kan, wọ́n ní kó jókòó sáàrin wa, àwa pẹ̀lú sí láì òun wọ harmless ní ìyá wọn, harmless ló wọ́ mọ́nbé mọ́nbé ìmọ́kùnrin kẹ́yìn ilé ìwọ́n jáde sí kí owó tún onínẹ́ẹ̀tì báyìí. Wọ́n bá ní kó wá tó sáàrin wa ká sápẹ̀ ká máa kẹnu sí báyìí ká mọ́ kí. Ah, inú mi bàjẹ́ mọ́. Ah, eléyìí ńgbàtí bí kí awúyá wákàtá oníṣẹ́ wọ́n sì mọ̀ pé tẹ̀jú làwọn mọ̀ ké àwọn ìsábà ràn wọ́n lọ́wọ́ dáadáa. Sẹ́ni bá ti kéèké wà káàmù tẹ̀jú rẹ̀ ilé ran bídíà lọ́wọ́ bó ṣe kéèyàn ràn lọ́wọ́, torí wípé ó pamọ́ dì gbogbo ẹ̀ ló fẹ́ ṣe ìtìbá.
So àwọn òsì ìfẹ́ ilé yóò máa lọ́ṣẹ́ lára. Ó ti ẹgẹ́ ti parí Kùránì láàrin ibi 30 minutes. Gbà mọ́ kí abala kàtán, mo ní ìtọ̀ ń gbọ̀n mi kò sí ọ̀sùn náà wọn lọ́mọ foríjì gbogbo wa. Mo ní tọ̀ ń gbọ̀n mi bá da tíra lẹ ó dilé. Mo ní wọ ọlọ́ mọ́sà ìfi eléyìí ṣe àlọ́ ma mọ́jà ríru rẹ̀ má kò àgbáyé kan tí sí ẹwọ bá ṣe ń jàmbá náà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọlọ́run kó foríjì gbogbo wa, kó ṣàánú wa. Àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyyatihi. Gbogbo yín lọ́lọ́ ní fi sípò kẹ́ máa dàwọn èèyàn jẹ. Gbogbo àwọn tá a bá wá fi sábẹ́ yín kẹ́ máa dàjẹ́ léèyàn ibùgán lẹ́ranko, Ọlọ́run ó bi yín léèrè. Hadithi yìí tíọ́rì ló jẹ́ fún gbogbo ẹni tọ́lọ̀ bá fi sádarí. Adarí ilé ìwé ni, ti ilé kéwú ni, ẹnu ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ni, ibi òwò kan ni. Gbogbo àwọn tọ́lọ̀ bá fi sábẹ́ èèyàn ní gbọ́dọ̀ jàmbá wọn. Gbogbo àwọn tọ́lọ̀ bá fi sábẹ́ èèyàn ní gbọ́dọ̀ jàmbá wọn. Téèyàn bá jàmbá wọn, èèyàn ò rú di oyin wájú Ọlọ́run, kò sẹ́ni tí ó bá yàn sọ́ọ́lẹ̀. Sẹ́ẹ̀rí bá lé ilé, olórí ló jẹ́ fún ìyàwó rẹ̀. Àmánà zàwùjíyà kò gbọ́dọ̀ jàmbá rẹ̀. Ẹ̀sìn pa àmánà zàwùjíyà ó pọ̀. Àwọn gbàpamọ́ tí ń tó fi Ọlọ́run ọba tọ́lọ̀ fi sọ́ra sáàrin ọkọ àti ìyàwó, àbí tí ó máa wá látara látọ̀dọ̀ ọkọ sọ́dọ̀ ìyàwó, àbí látọ̀dọ̀ ìyàwó sọ́dọ̀ ọkọ, ó pọ̀. Nínú ẹ̀ ni wípé mọ́tò àṣírí bí wà àtọkọ rẹ bẹ́ẹ̀ ti jọ ńlá sí papọ̀, má tàṣí rẹ̀ ta. Ibi tọ́kọ rẹ bá sì kù sí ní baálé tó gbélé tí tọ́lọ̀ ní kò bẹ̀rẹ̀ kó mọ́ bẹ̀lá bẹ̀rẹ̀, má tàṣí rẹ̀ ta. Kódà mọ́ sọ fún ìyá rẹ̀, mọ́ sọ fún bàbá rẹ̀. Èmi àti ẹmọ sọ kí níkan wípé níbi tọ́lọ̀ bá ti ní kí súnà mọ́ ti ìgbàlẹ̀ ńlẹ̀ Yorùbá, gbogbo àwa brothers, àwa sisters, tá a bá ń jẹ́ lọ́kọ láya síra wa, àwọn kẹ́kẹ́ mẹ́ta gbọ́dọ̀ sọ́ra wa gan tí bá ń ṣẹlẹ̀ láàrin ara wa nínú àmànájì. Torí pé tẹ́ bá ilé tú àṣírí ara yín ta, wọ́n sì bá ní jẹ́. Ìtọ́sìfẹ́ bàjẹ́ láàrin yín náà ni wípé nìkọ́ọ̀bù tára ilé rẹ̀ ń lò, wọn ò fẹ́ wọn lò máa. Ìwọ náà tó ń ṣe súnà ní susak tó sì fẹ́ máa jẹ rìbá, gbọ́ wọn kan ìmọ̀ bí wọn nú. Ẹ̀ tí ìríbi tí èèyàn bá ń tẹ̀lé láṣẹ tọlọ́run tí wọ́n sì mọ bí wọn. Èèyàn ò pè wọ́n wá bẹ̀ o. Ẹlòmíì náà bọ́lọ̀ ṣe dá ó lè má lè pè èèyàn síbi dáadáa tí ń ṣe. Àmọ́ ètò ògbé lọ́wọ́ tó ń ṣe ohun tó tún dá sí wọn, wọ́n fẹ́ kó fílẹ̀ kó dà báwọn jìdá. Gbígbẹ́mi sí omi ò tó bá wá ṣẹlẹ̀ láàrin yín, ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí ìjọmọ̀ ẹ̀dá èèyàn, àìmọ́ bí tó yá tẹsẹ̀ bọ̀. Àwọn tí ò yẹ ká fọ̀rọ̀ láwọn fọ̀rọ̀ lọ, à ń jàǹbá irú àmánà yẹn. Ẹni tí ń lọ ń fọ̀rọ̀ lọ péyàwó òun ó ṣe tó kù díẹ̀ káàtó, tí ń fi lọ àfọ́n bídíà nínú mọ̀lẹ́bí ìyàwó rẹ̀, sẹ́mọ̀ wípé òun fúnra rẹ̀ ló fa rẹ̀ fésù. Irú àwọn nǹkan wọ̀nyí àmánàtì a gbọ́dọ̀ sọ. Kéèyàn sọ àmánà èèyàn lára ìyàwó èèyàn débi wípé èyí ò lè fọlá yìí gan bẹ lọ́hùn bí nǹkan bá há mọ́ èèyàn. Pé wọ́n Ọlọ́run, wọ́n dá pé mo ti fẹ́ ìyàwó mi, ìjàmbá àmánà rẹ̀, ipò tí mo wà yìí mọ́sá ìlànà. Kíyàwó náà sọ irú àmánà yẹn pé wọ́n Ọlọ́run, jọ mo ti fọ́kọ mi láyé, tọkọ mi ti gbé mi lẹ́gẹ́ bí ìyàwó, ìjàmbá àmánà lọ́kọláya. Gbogbo ọkùnrin tó bá sì jàmbá ìyàwó rẹ̀ lámánà yóò jàmbá àwọn ọmọ, kò ṣeé ṣe. Torí ìfẹ́ tí èèyàn bá ní sára ìyàwó náà ní sàn lára ọmọ. Àmánà ìyàwó tí èèyàn bá jàmbá, àmánà ọkọ tí èèyàn jàmbá náà ní sàn lára ọmọ. Unconsciously èèyàn nímọ̀ bí èèyàn ṣe ń jàmbá ọkọ èèyàn àbí èèyàn jàmbá ìyàwó èèyàn, yóò sì máa jàmbá àwọn ọmọ èèyàn bẹ́ẹ̀, yóò sì máa jàmbá àwọn ọ̀rẹ́ èèyàn bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ tí ń súnmọ́ èèyàn jù láyé lẹ́yìn òbí èèyàn lọ́kọ èèyàn àbí ìyàwó èèyàn. Tí jàmbá àmánà bá ti lè wáyé látọ̀dọ̀ èèyàn sọ́dọ̀ tí wọn, kò wá sẹ́ńtì èèyàn lè jàmbá mọ́. Bákan náà, ìjàmbá ìmọ̀ látọ̀dọ̀ àfà sọmọ kí o sẹ́ẹ̀rí eléyìí, èmi máa ń fẹ́ restrict ẹ̀ sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń pèpè súnà nílẹ̀ káàárọ̀ òjíire bí tilẹ̀ Haúsá ò bá hàn sí wa. A lè sọ̀rọ̀ nípa àwọn bídíà torí pé kò sí pìlẹ̀ fún bídíà ní Ìsìlámù tẹ́lẹ̀.
Àbá ìbá ìjàmbá àmánà ọmọ kí ó nílànà bídíà, alaysa kullama buniya ala al-batil batilun. Tó
والذي خلق لا يخرج إلا نكدا.
ìlànà kìdà ẹsẹ̀ gbogbo ilẹ̀ tí ò bá ti dá èsókéso náà ni ó sì kí náà ni ó sọ yíhun mi sábà fẹ́ sọ ilé lórí. Àmọ́ oní súnà tí ń pàpẹ mọ́ súnà tí sì ń jàmbá ọmọ akéwú, ẹjẹ́ má kò júwe kan wá. Wọ́n náà dhikru jama'i, wọ́n ní bídíà nínú Islam pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀ látọ̀dọ̀ àwọn salaf. Àfáà tí wá wípé òun ò bọ́ nú ẹ̀ gẹ́gẹ́ bí bóun sì bára òun sẹ́ẹ̀mà. Fatiha, alùbáríkà, aliamudu kò bọ́. Kásàdúrà kan ẹfì nǹkan lé gbogbo yòówù tẹ́ bá lè fi lé ẹsà fi nǹkan lé. Kọ́ máa kéwú kó wá mẹ́rin wá ṣe akramakumullah tó máa rí ẹ̀rí fún àwọn nǹkan wọ̀nyí. Kọ́ ní èmi mo kọ́ èmi mo lọ lójú súnà ni àbí wọ́n ló bá mi lẹ́nu súnà? Èwo ni méjèèjì? Sí mo lọ lójú súnà ni àbó bá mi lẹ́nu súnà? Sọ́mọ̀ pé kò lè rásà kankan ló méjèèjì. Ìjàmbá àmánà ni, torí wípé ó fẹ́ wẹra rẹ̀ má kúrò nínú àṣìṣe tó kó sí. Àwọn tí wọ́n ṣáájú wọn ìṣerú ẹ̀ fáwọn ọmọ kéwu wọn. Agbọ́ látẹnu kan náà àwọn àfáà wa wípé Imam Shafi'i rahimahullahu ta'ala wọ́n bẹ ní halqa dárúsù wọn jọ kan, nìkọ́ṣì wáyé lórí mas'ala kan. Imam Shafi'i wá ní kò sí tó ṣe Islam, a lè ṣe nǹkan yìí, kò sí tó ṣe mubahu. Ọmọ kí ó kan wá náà wọ́kè, ó wá máyà kan wá náà Qur'an tọ́lọ̀ bí sọ pé haram lẹ gbọ́dọ̀ ṣe. Bó ṣe sọ Imam Shafi'i, ẹ máa wọ àmánà Imam Shafi'i hakadha kama qala. Gbogbo ọ̀rọ̀ tá à ń fáwọn ara wọn lọ láti àárọ̀ ẹ̀ bọ́ ọmọ kéwì ti sọ ìbẹ́ẹ̀ náà ló ṣe rí. Gbogbo àwọn kéwì tó kù wọ́n wá ń wò ra ìwọ ìjọ́ ìlàjọ bẹ̀rẹ̀ kí ó tó ń challenge Imam Shafi'i. Kí Imam Shafi'i kú níbi halakọ̀ tó kọjá lé lọ́ bá gárí bò ìwọ bóló ti kéwú sọ́tún lọ sọ́dọ̀ àfáà mi ẹ̀mọ̀ gbọ́dọ̀ tí wà náà ti rí bí sọ́tún lọ sọ́dọ̀ àfáà mi ni ìwọ wá ń challenge Imam Shafi'i. Ẹgbọ́n tó ọmọ kéwú yóò sọ̀rọ̀, ọmọ kéwú tí rí rẹ̀ pé tí wọ́n yí ṣaṣa ọmọ kéwú. Ó ní inna al-imam Shafi'i azim lakin al-haqqa a'zam minhu. Ó ní Imam Shafi'i ẹni ńlá ni, ẹni tó tóbi ni wọ́n, tàlẹ́ tó kò wọ́n dúdú ìmọ̀ láíláí, kò sẹ́ni tó lè fagagbá wọn pé kájọ máa ṣe fanfa ọ̀rọ̀ kéwú, àmọ́ òdodo tóbi jù wọ́n lọ. Ẹwà mẹ́nà káà náà fi yíò wọlé ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a fi yíò sí àpẹẹrẹ ní gbogbo tó bá ń gbàmà àbí ń fáwọn èèyàn nímà kó wu àmánà èyí tó bá yẹ ó kọ́ wọn ni ó kọ́ wọn. Pàápàá jùlọ àwọn ọmọ ìyá wa tá ń bẹ ní conventional line ní education wa Nàìjíríà, sáà gbogbo rẹ̀ ti bàjẹ́, àdúgbò rẹ̀ ò fẹ́ bàjẹ́ tán, díẹ̀ ló kù kọ́nà kó lèmi àti yín lẹ́ni tí ó tún tó kù ṣe. A ní kí ni gbogbo course outlines yín kò lè pé a bá ti ṣe mẹ́ta náà is okay, questions ẹ̀ máa jáde lórí mẹ́tẹ̀ẹ̀ta. Gbìyànjú kó kọ́ wọn tán, wọ́n jẹ́ wọ́n sípèlé ọ̀. Ìyẹn sáàmọ̀ pé ẹ̀bọ̀ Ebola crisis kò já wọlé lásìkò, so a bá ti mú tọ́pìkì méjì sókè, it's not okay o, kò okay kankan. Kọ́ wọn mú sẹ́ kó kọ́ wọn ni, kọ́nà tó bá bùkátà kan tún ṣe lẹ́sìn tó bá wọn dọ́gbìn ẹ̀, torí pé Ọlọ́run padà tú ọfó sí wọn. Ọ̀tọ́lọ́ bá tú ọfó sí wọn, wọn ò ní bí wọ́n ti ẹ̀ sàdúà wọn, bí wọ́n ti ẹ̀ sẹ́pẹ̀ wọn ní sàdúà tó wá wóyà tó tún wá kún wájú Ọlọ́run. Lórí sí táwọn àfáà wa ní Islam, àwọn àfáà Ahlus Sunnah wal Jamā'ah, wọ́n ṣe amanatul ilm débi wípé tí ṣubuhat, àwọn ọ̀rọ̀ kan bá rúra wọn lójú lórí mọ́sálà kan tán bá ń kọ́ wa ń ké, wọ́n tún ṣàlàyé rẹ̀. Tí Imam Shafi sọ ní o, Imam Abu Hanifa, gbogbo ẹ̀ ibi táwọn bá wá dúó sí níbi ọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹ̀rí táwọn rí, wọ́n ṣe kí ni, wọ́n ṣàlàyé rẹ̀. Àmánà àwa tá ń sówò láàrin ara wa síra wa, ẹjá gbìyànjú ká sọ àmánà yìí, ẹjá gbìyànjú ká sọ. Nínú àṣà Yorùbá, bọ́rẹ̀ méjì bá fẹ́ gbówó pọ̀, wọ́n wà ní mo lọ múlẹ̀ àbí wọ́n múlẹ̀ ibò mi wọ́n ni mo dábàá kọjá.
Torí pé kí ni kán lè mọ́ dalẹ̀ ara wọn náà ni. Wọ́n wà ní tó bá ti dalẹ̀ ara ẹni náà méjèèjì kíkì ní kan pa àwọn náà mọ nǹkan lọ́dọ̀ ara wọn. Gbogbo ẹ̀ náà torí ọ̀rọ̀ àmánà ni. Ṣùgbọ́n brothers, sisters láti gbàgbọ́ yẹ́sì, àjọ dá nǹkan kan papọ̀ láàárín ara wa tí ó mọ̀ mú owó wọlé, tí ó mọ̀ mú nǹkan kan wà fani ayé kan wọlé. A gbọ́dọ̀ gbọ́yé wípé a ṣe iṣẹ́ yẹn ikhlasan lillahi azza wa jalla, láì mọ́ wo wípé ebi brother lágbájá náà fi sọ lórí wa, ìbọn rẹ̀ mi ni, ebi sister lágbájá òun náà ní kó mọ head department yẹn, ebi àjọ ń gbénú àdúgbò ni, ìbí mú lámẹ́yìn kókè wá responsibilities wa níbi tí wọ́n fi wá há agbẹ̀bí láti discharge ẹ̀ torí tọ́lọ́n, torí tọ́lọ́n, torí ẹ tó jọ̀gá sí wa yẹn, èèyàn bí tiwa náà lónìí náà kò lè fa búkẹ̀ sí wa. Ẹjá gbìyànjú. Ìkan náà ọmọ ìyá ń sọ fún mi wípé ní Ibn Raji, mo ní náà ó ní tẹ́yìn àtọ̀pọ̀lọpọ̀ àkọ́dá sì fi ń gba tara yín ni wípé Ọlọ́run tí ní kẹ́ ṣiṣẹ́ papọ̀. Ó tẹ́ bá ṣiṣẹ́ papọ̀ tẹ́ jọ́gà sí wọn, ó ní wọ́n fẹ́ hàn yín lé mọ̀. Oníṣẹ́ wá àwọn tọ́rọ̀ wọn fún wa burú jù làwọn umahat sáwọn pé moderator hafidhahullah, wọ́n ní gbogbo ìyẹn bá ń jàǹbá àmánà, ẹni tí bá ń pàpè mọ́ sínú tó gbọdọ̀ máa ṣe kí ni ká máa jàǹbá àmánà, ó sì yá bára sùn lọ. Ó ní ẹni gbọ́ra yé mọ́ inú kan máa lófin tẹ́ ẹsẹ̀ ti le jù mo ní kò lè yóò sì resign. Tá bá ti wo òfin tílé ẹ̀kọ́ gbélẹ̀ àbí iṣẹ́ ọwọ́ kan gbélẹ̀ tàbí kó gbá òfin Ọlọ́run, òfin ànábì ó gbá létí, aṣàlàyé rẹ̀. Ẹ dákun ẹ̀yin management, ẹ bá wò wò áyà Ọlọ́run rèé, hadith rẹ̀ kù díẹ̀ káàtó. Àwọn náà ní ṣe kí ni wọ́n evaluate ara wọn. Àmọ́ tó bá ṣe wípé kò sí ẹ̀rí kan tó takò, bí èèyàn bá ṣe lágbára tó yóò ṣe, yóò gbìyànjú rẹ̀, tó bọ́lọ̀ ọba lèèyàn bá lówó pọ̀, kìí sàwọn tí wọ́n ní ilé iṣẹ́ àbí tí wọ́n ní ibi òwò yẹn lèèyàn bá lówó papọ̀. Ó yẹ kí àmánà rẹ̀ lẹ́mìí ọmọ ìyá Mùsùlùmí débi wípé káwọn tí wọ́n jẹ́ kèfèrí àbáwọn tí wọ́n ṣe mùsùlùmí lápapọ̀ kí wọ́n lè kẹ́kọ̀ọ́ àmánà lọ́dọ̀ èèyàn. Ó yẹ kí ẹ lè máa fi ìwà àmánà pé àwọn ìsinú súnà. Torí pé mo ní ọkù kan, Christian làwọn, wọ́n sì gbé ilé Haúsá ní Mínà fáwọn àsìkò kan tí wọ́n fi sáàbù bẹ̀. Ìjọ tí wọ́n wá rí mi torí ọdún bíi 10 sẹ́yìn, wọ́n rí súnà lára èèyàn, wọ́n ní so ti join ìsálà ní fún àwọn oníjẹ́ ìsálà. Èmi ò máa wọn tí ń jẹ́ àwọn òsì ìlàjú sí súnà ní nọ́ọ̀fì báyìí, èmi ò máa wọn tí ń jẹ́ ìsálà. Àwọn láwọn ìsálà ní máa ń ṣe bó ṣe ṣe. Màdúrà ni wọ́n sọ wípé ó ti ẹ̀dùn mọ́ mínú tó bá join wọn. Ẹ̀sìn ńlẹ̀ ní mọ́bi tí èmi ka hadith ànábì pé wọ́n wọ́sán ńlẹ̀ mẹ́ ìsìn wọ́sán ńlẹ̀. Ó sì ka hadith ànábì pé fi nǹkan lẹ̀, mi ò mọ̀ sálà. Ó lóun ti ẹ̀ láìkì wọn. Wọ́n ní ká pé Muslim ló ní ìsálà lòun ó sì. Mo ní kí ló dé? Ó lóun bọ̀ wálé Christmas. Òun wáyà ń lé epo kan láyé ìgbà wọn. Òun bá fẹ́ ìdí táǹkì òun. Chéjì òun wá kó 5 kọ́bọ̀ náà fi jẹ́ sísì. Olówá sì ní kó ń dúó, ló wá sì wọnú ọ́fíìsì wọn ló lọ mú 5 kọ́bọ̀ wá. Olóòtú tí fẹ́ máa lọ ló bá dáa ló ní kí ló dé? Ló ní chéjì òun kú sísì. Ló ní sísì bíbó. Dákun máa mú lọ kí ni lọ́la àwọn òwòrò mú lọ. Wọ́n ti ń fún lówó oṣù tó ń bí wọn tó gbọ́dọ̀ mọ́ wá jàmbá àmánà ẹgbà nǹkan yín. Ó lóun sì wò bẹ́ẹ̀ pé ẹ̀sìn àwọn ilé náà tó dáa o. Ó ló sì wò ó dákun wọra rẹ̀ wò síbẹ̀ lájọ rí lẹ́nìí. Ẹ̀sìn jágbìyànjú kájọ rí bẹ́ẹ̀. Ṣé wá ní ká ní àmánà nínú àwọn ẹ̀ṣà kan tọ́nà fi ṣàwọn ẹni eré lẹ́sà ní kí tó gbẹ̀dá ní máa ní. Ká gbìyànjú ká jẹ́ kan nínú àwọn òmìn ní òdodo tí ó ní, tí wọ́n lè máa tọ́ka sí pé ìmánì tí ń bẹ lára rẹ̀ ló fi ní àmánà. Ẹ̀rí báwọn tí wọ́n ní ìmánì wọn ò ní àmánà. Torí bọ́lá ọba lọ tó bá bọ̀ nínú Al-Qur'an yóò ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Ìbẹ̀lú Suratul Haqqah Mu'minun. Ní ọ̀dọ́ wọn ṣàlàyé àwọn attributes àwọn ẹni rere. Onínú ṣe sí wọn ni wípé gbogbo tí bá jẹ́ àdéhùn tẹ́ bá jọ bá wọn gbé àti tí ń jẹ́ àmánà tí bá bẹ láàárín ara yín, wọn ò ní jàǹbá rẹ̀. Wọ́n má sì ṣe àdéhùn, wọn ò ní sáláì má mú ṣẹ, torí pé léyìí ń bẹ̀rù àwọn òròyìn wọn.
Ẹjẹ́ ìbá wá jẹ́ mùsùlùmí tí ò ní àmánà, la shakka fi annahu munafiqun khalisun fi nifaqihi. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tí ò bá ní àmánà, àwa ò ní hesitate láti lè declare pé munafiki ni, torí bá náà fi sọ gbangba. Òjíṣẹ́ Ọlọ́run ní ayatul munafiq thalath: idha haddatha kadhib, wa idha wa'ada akhlaf, wa idha tumina khana. Nínú riwáyà mi, anábì lékún nǹkan ẹlẹ́ẹ̀kẹrin tábí máa dá munafiki mà, wa idha khasama fajar aw fajar. Anábì nínú àwọn ìwà tí ó dáa tí ń jápẹ̀rẹ̀ mọ̀náfìkí ẹ̀dá, bí ó bá parọ́ láyé, bó bá sọ̀rọ̀ láyé yóò parọ́, irọ́ ìjìnà sí. Bó bá sì sàdéhùn yóò yapa rẹ̀. Mọ́mọ́ wá kí nǹkan pamọ́ sí lọ́dọ̀ tí wọ́n ẹ̀ trust ẹ̀ pé nǹkan báyìí ó lè jọ ọmọ ẹni wọ́n fi tì. Ẹ wo oríṣiríṣi àgbákò tí ń sàwọn èèyàn lẹ́nu. Lẹ́nu fi máa sábà sọ fáwọn ọmọ ẹ̀yà tí wọ́n ní àbíṣẹ́ kan máa gbà àwọn ọmọ sọ́dọ̀ láti máa fún wọn lẹ́kọ̀ọ́ súnà. Wọ́n máa sọ wípé ẹnu tẹ́ bá lè gbà mọ́ lọ́mọ òní ẹgbà o. Ọmọ tẹ́ bá lè gbà mọ́ òní ẹgbà. Ẹ̀rọ bí tí ẹ̀ tó ń jókòó sílùú tó wà tí ń ṣiṣẹ́ ọrọ̀ ajé kò sì fẹ́ lówó lọ́tọ́ máa tọ́ ma tó sì rò pọ̀ ọmọ òun súnà tí ń yé ó ti ń há Al-Qur'an bẹ́ẹ̀ ni gbogbo sẹ̀mí ayé rẹ̀ lẹ́ ń tọ́ sójú ọ̀nà. Tẹ́yìn gẹ́ wá jẹ́ tó ṣe wípé ẹ̀ sábà dúó lé bí irú wa yìí. Yá wà ń lọrin lọ́la Ìbàdàn lọ́túnla nìkan. Má fi ọmọ ẹlẹ̀ fáwọn wúmù ẹni tọ́lọ̀ ní kẹ́yìn àti wọn gan jíjọ ní gan wọn ò lè dá fojú tó. Wọ́n ṣe àwọn ọmọ yín kọ́ àwọn ohun fojú tó wọn. Umu kọ́ ni bàbá ọmọ fọmọtì, ìwọ ni. Ṣe tó bá fẹ́ sí tẹ́tùkíyà tó fẹ́ sacrifice pé òun fẹ́ mọ gbé sùn sára àwọn èèyàn, tó sì já sí wípé yóò máa gba ọmọ wẹ́wẹ́wẹ́ ọmọ kéékèèké sọ́dọ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé yóò dúró lójú kan láwọn àsìkò táwọn yóò fi máa bẹ lọ́dọ̀ rẹ̀, kò gbọ́dọ̀ jàǹbá wọn bó ti wulẹ̀ ó máa.
Kí lélẹ̀ wá? Ọ̀yẹ́ náà. Máìkì eléyìí dà. Tó bá rí máìkì kìíní yẹn.
Náà déédéé tí èèyàn bá lè ní kápá àti sọ nínú àmánà náà ní kéèyàn gbà máa látọ̀dọ̀ àwọn tó bá fẹ́ fún èèyàn. Assalamu alaikum wa rahmatullahi ya fadilata Sheikh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun ọmọ mi Zainab, mo fẹ́ kó máa há Kùránì lọ́dọ̀ yín. Ẹ jẹ́ ronú sí wò. Nàám, ẹ jẹ́ ronú sí wò, ń fún yín lésì tó bá yá. Gbàtí yóò padà wá fẹ́ yìí sí, ẹ dákun Ọlọ́run kún wa, kò tí ì sí gbà láyè fún mi tó tó láti lè gbọmọ obìnrin sọ́dọ̀ ní ìsìn. Kò lé kò burú mùsùlùmí. Ó rí kó ní ẹmú wọrí ẹmú wá. Pẹ̀lú ògo Ọlọ́run lọ́rọ̀ bí àtọ̀rọ̀ bí ẹ̀sìn Islamiyya. Á train ní Islamically, kò sí wàhálà. Kí ló bí bẹ́ẹ̀ padà mọ́ wá gbọ́ pọ́ mọ́ òun, àbó wálé. Kankan wá ṣẹlẹ̀ mọ́ wá níyè pàrípà. Kí ló dé torí ń gbọ́ rírí ayé nílé àfa súnà? Ìrírí ayé. Ibẹ̀ lọ́mọ ti píkì eyé pàrípà. Tùràfà ó gbọ́ rírí ayé, ó fẹ́ mọ fíkì olùwà kẹ́.
Ọmọ náà bá tẹ́tí.
Àwọn náà bá tẹ́tí, òun náà bá píkì orí Ògúndè. Ẹni pé àgbà kò séèyàn. Òbí wa ní èè, ní tí mo fẹ́ sáfún mo fi mọ́mọ́ ikú lọ́dọ̀ mi náà ní.
Sílẹ̀ ni.
Ọlọ́dàkùn, wọ́n sá ìsànú gbogbo wa. Ó burú. Èyí ó rí wípé nínú hadith aná Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa wípé nínú àmì munafik òun ni pé wọ́n máa jàǹbá àmánà. Wàláhì òfò ńláńlá ni, ìparun ńláńlá ni fẹ́ tó bá kó sínú ìwà ìmọ̀ jàǹbá àmánà tí ò wá túnbá tí kò fi dé bá, kò sì rí tí wọ́n fi ti lọ́dọ̀ kó rí dá padà fẹ́ni tó ní tó fi kú. Tó ń gbé hadith Abdullah bin Mas'ud radiyallahu anhu, ó sọ fún wa wípé al-qatlu fi sabilillah Yukaffiru dhunuba kullaha, aw qala yukaffiru kulla shay illa al-amana. Yu'ta bi sahibi al-amanati fayuqalu lahu addi amanataka, fayaqulu anna ya rabbi wa qad dhahabat ad-dunya. Fayuqalu lahu addi amanataka, fayaqulu anna ya rabbi wa qad dhahabat ad-dunya. Fayuqalu lahu addi amanataka, fayaqulu anna ya rabbi wa qad dhahabat ad-dunya. Fayaqul idhhabu bihi ila ummihi al-hawiya, fayudhhabu bihi ila al-hawiya fayahwi fiha hatta yantahiya ila qa'riha, fayajidha hunalika kahay'atiha, fayahmilaha fayada'aha ala atiqihi, fayus'ada biha ila shafiri jahannam, hatta idha ra'a annahu qad kharaja zallat qadamuhu fahawa fi ithriha abada al-abidin. Sẹ́rí hadithi yìí, ìmọ̀ ń báyàn lẹ́rù kí wọ́n fi nǹkan ti yàn, pàápàá jùlọ ní dúkìá owó àbí dúkìá ẹrù, out of maybe laxity àbí negligence, kéèyàn mọ̀ wá rí nǹkan yẹn sọ. Eléyìí lè má ní í ṣe pẹ̀lú pé wọ́n sọ̀rọ̀ àṣírí, wọ́n fi pamọ́ sọ́wọ́ èèyàn. Àmọ́ owó, dúkìá, èèyàn bẹ lẹ́nu iṣẹ́ ìjọba, àwọn owó tí wọ́n ní kéèyàn fáwọn aráàlú, èèyàn bẹ níbi iṣẹ́ aládàáni náà ni, owó tí wọ́n ní kí wọ́n pín fún, tí wọ́n pàṣẹ fún yẹn pé àwọn ẹ̀tọ́ wọ̀nyí ẹ fáwọn tí wọ́n ń bẹ lábẹ́ yín. Èèyàn wá rò pé kí ni ẹni tó sọ̀gá náà síwájú kìíní àná, àkàìmọye irú ẹ̀ náà tẹ́lẹ̀ náà lẹ́tọ̀ọ́ sí tó tẹ̀ mọ́lẹ̀, èmi ò tẹ́ ní tẹ́lẹ̀ mọ́lẹ̀ ń gbé lọ lé ni. Ó léwu gan, wallahi ní ìbá wọ hadithi yìí, ó léwu gan. Afáwa Jami'a radiyallahu anhu, ìyẹn Abdullahi bin Mas'ud, ó ní òjíṣẹ́ Ọlọ́run bá sọ wípé ìmọ̀ jagun sójú ọ̀nà Ọlọ́run, kéèyàn wá kú sójú ọ̀nà Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ ní máa ń parẹ́, àfi àmánà nìkan ní parẹ́. Ogun ẹ̀sìn nítòótọ́, tẹ́yìn àti àwọn tí wọ́n ṣe mùsùlùmí tájọ́ exchange tí ń jẹ́ bullet, weapons lójú ogun, kìí ṣe bí ti Boko Haram. After all, Boko is halal. Yóò bá sì jẹ́ halal, yóò jẹ́ mubah, lẹ́yìn bá sì rí bọ́yé sí. Naam, kìí sáwọn suicide bombers, àwọn òsè laysu mujahidin bal hum muqtalin. Ọ̀bàlújẹ́ ni wọ́n, ọ̀bàlújẹ́ ni wọ́n. Gbogbo ibi tọ́nà bá ti fún yàn láǹfààní láti máa làwọn yàn lọ́yẹ̀ ń pa wọn, kí ẹ máa làyàn lọ́yẹ̀ ń pa wọn o, kò sí tó burú. Pàápàá jùlọ lásìkò tá a wà yìí, torí wọ́n ba iṣẹ́ súnà jẹ́ púpọ̀. Náà ẹni tó bá wá kú sí ọ̀nà Ọlọ́run níbi jihad, òjíṣẹ́ Ọlọ́run fi dá wa lójú wípé gbogbo ẹ̀ṣẹ̀ yóò tó ti ṣẹ̀, Ọlọ́run bá ó fi ikú yẹn parẹ́ fún àfàmánà nìkan. Tó ń jọ gbé dàlùkìyàmá, ẹni tá a fún lámàánà, Ọlọ́run bó ní wọ́n pè wá. Ọlọ́run wa sọ fún wípé àmánà tí lámà ń gbé fún ọ láyé, owó nì àbí dúkìá tí wọ́n fi pamọ́ sí Ọlọ́run lánàá nígbà tó ń bẹ láyé, ó wá pé lẹ́nì yóò ní wọ Ọlọ́run, ibo mo ti fẹ́ rámàánà? Ilé ayé gan ló ti fún mi lámàánà gan, ilé ayé ògan ò sí mọ́, ábẹ̀rẹ̀ tí àmánà. Nígbà tá a bá rí wọn, nígbà tí tá a bá rí ilé ayé síbò láti ẹ̀wà rí àmánà tí wọ́n lọ ń béèrè lẹ́nì, kò sáyé gan mọ́, kámọ́ tún wá lámàánà. Ọlọ́run tún wá ní lágbájá, alámàánà tí wọ́n gbé fún ọ mú wá lẹ́nì, gbé fẹ́ tó ní. Yóò tún ní wọ Ọlọ́run, àní kò sámàánà kan mọ́ lẹ́nì, bí mo ti fẹ́ rí, ilé ayé gan ti parẹ́, àmánà gan ò sí ń bẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ó tún sọ fún alámàánà tí wọ́n fi pamọ́ tí ọ nígbà tó ń bẹ láyé, gbé fẹ́ tó ní lẹ́nì. Yóò ní wọ Ọlọ́run, ayé gan ti parẹ́, kò sámàánà. Ọlọ́run wà ní ẹ̀yin màláíkà, ẹ mú lọ sínú náà háwíyà. Wọ́n mú lọ bẹ̀, wọ́n bá ti júnú náà háwíyà títí tí ó fi dé ọ̀gbun rẹ̀ ńsàlẹ̀ sàlẹ̀, yóò wá rí àmánà tó ń yin gẹ̀rẹ̀ tó bàjẹ́ ńlá ayé tó rá láre òní, yóò wá bá nínú náà, yóò bá àmánà yẹn nínú náà sàlẹ̀ náà rẹ̀, yóò wá gbé àmánà, yóò gbé kọ́rùn, yóò wá gbé wá sókè sétí bèbè Jahannam. Tó bá ti wá gbé sókè bẹ́ẹ̀ títí, yóò mọ wá wò. Ọlọ́run fi wá sọ wípé oyin jáde tán, ẹsẹ̀ rẹ̀ mọ̀ wá mì. Mímì tẹ́sẹ̀ rẹ̀ bá wá mì, yóò wá padà láti lọ tó àmánà yẹn gbé. Bí ó sì máa wá wà nìyẹn tá yóò fi lọ gbére, because kò sẹ́ni tó fẹ́ fún ní àmánà mà. Àmánà yìí tọ́lọ́ ni ó gbé wá sókè yìí, Kìí ṣe láti fi fún ẹni tó ní, ṣùgbọ́n kó lè jẹ́ ìjẹ̀yà fún wípé bó ti rò pé ń tẹ̀mọ́lẹ̀ láyé òun, Ọlọ́run ọba sọ àmánà yẹn lọ́dọ̀ ara rẹ̀ tó ní àmánà eléyìí ó máa jẹ́ ìjìyà fún. Ká máa rá àmánà láre, àpẹẹrẹ kan ló jẹ́ nínú àpẹẹrẹ pálíkì àmà ti dé. Nínú àwọn àpẹẹrẹ, kódà nínú àwọn afọ́ oní hadith tí wọ́n pè lára àwọn àpẹẹrẹ ńláńlá tí ń fi já mọ̀ pé alkiyama àsìkò tọ́lọ́wọ́ kásẹ̀ yín lẹ̀ ó ti súnmọ́. Níbẹ̀ nínú Sahih Bukhari, nínú hadith Abu Hurairah radiyallahu anhu, wípé òjíṣẹ́ Ọlọ́run bá sọ wípé idha duyya'til amanatu fantadhir as-sa'a. Qala kayfa ida'atuha ya Rasulallah? Qala idha usnida al-amru ila ghayri ahlihi fantadhir as-sa'a. Hadith yẹn níbẹ̀ nínú Sahih Bukhari, anáwọ̀ sọ́lẹ̀ sọ wípé bí wọ́n bá ti di pé wọ́n ń rà mọ́nà láre, ẹ máa retí báyìí ti fẹ́ parẹ́ o, àsìkò ti tó tọ́lọ̀ fẹ́ kásẹ̀ ayé ńlẹ̀. Tó bá di pé ọkọ ò fojú tó àmánà rẹ̀ síyàwó rẹ̀ mọ́, ìyàwó ò fojú tó àmánà sọ́kọ rẹ̀ mọ́, òbí ò fojú tó àmánà rẹ̀ sọ́mọ rẹ̀ mọ́, àwọn ọmọ náà ò fojú tó àmánà tí ń bẹ láàárín wọn sáwọn òbí wọn. Afàwọn yìí ń ṣàpèjúwe ni àtọkọ àtìyàwó, àtọmọ àtòbí, àtọ̀gá iléeṣẹ́ àtàwọn ọmọ iṣẹ́, gbogbo níyàwó ti wà yìí láti gbé àmánà tó ní ṣe pẹ̀lú ìsẹ̀mí ní kálukú. Sọ̀nà sọ́lẹ̀ mú wá sọ wípé bí ó bá di pé oníkálukú ń rámánà láre, ẹ máa retí pálíkì àmọ́ ti fẹ́ di. Wọ́n wá gbòmíṣẹ́ lálẹ́ rẹ̀ wípé bóò lè ṣe máa rámánà láre, ìrámánà láre lásìkò bí òun ó sì máa wáyé. Anábì ní idha usnida al-amru ila ghayri ahlihi fantadhir as-sa'a. Ìjọkíjọ́ tẹ bá ti darí àlámàrí ọ̀rọ̀ kan sọ́dẹ̀ tí ó máa ń pa rẹ̀, ẹ máa retí pálíkì àmọ́ ti dé. Táwọn ó ṣe ilé yìí náà nìyẹn. Ká ti fi kéwú gan wo, ṣé gbogbo àwọn tí wọ́n nílé kéwú tí wọ́n ń kọ́ àwọn ọmọ kéwú lẹ́nìí ni wọ́n wà qualified láti lè jáfa? Ṣé gbogbo olùsọ̀rọ̀ Ọlọ́run lẹ́nìí ló wà qualified láti máa sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn? Olúgbó ẹ ṣe dàrú. Bẹ́ẹ̀ bá gbọ́ rédíò ń gbà míì tó bá lọ ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sì fẹ́ ìbínú pa rédíò yín Àbíkẹ́ tiẹ̀ lẹ́mọ́lẹ̀. Wọ́n bèèyàn kan jò ní ilé rẹ̀ ìsìn ní sọ̀lú ọ̀hún. Wọ́n ló rẹ̀yàn, ó wá jẹ ìrun orílẹ̀ oṣù kan. Wọ́n ní bóò ní ó ṣe ṣe, ó ní yóò fojú dá bí oṣù 2 ìrun, torí kò mọ̀ pàtó. Kò mọ̀ pàtó iye irun, bóyá ó lé lóṣù kan ní o, àbódídé ẹ̀ lóṣù kan. Ó ní yóò fojú bù ú, ara mi sì ń gbọ̀nù lé. Ó ní yóò fojú bù, yóò mọ̀ wá kí ah wẹ́rẹ́wẹ́rẹ́ ṣe o. Tó bá pé ọjọ́ 2 kan yóò kí, yóò tún ọjọ́ 2 kan yóò kí. Oníṣàmọ̀ kí bẹ́ẹ̀ tọ́kàn ló fi balẹ̀ wípé at least mo ti kí ojúlówó gan, mo tún kí èlé gan. Inú wa wò pé ẹ̀dá ta ní ra prógámù fáwọn ilé gan náà? A máa ń sọ owó náà o. Sẹ́sì mọ̀ bẹ́ẹ̀ bá ní nọ́mbà àwọn tẹ́ pé wọ́n. Dábàá ti ní Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ya fadila Sheikh, ó ti mọ̀ yín, ẹ pè mí padà. Yóò ti wo Lárúbáwá yẹn pé àwọn ọmọ burúkú yìí ni tó mọ̀ pé fọ́níṣọ̀ ò lè pè yín kó sálámọ̀ bẹ́ẹ̀. Ẹ pè mí padà, mo bí sí lọ́wọ́. Tàbí ẹ̀fẹ́ sọ tó tún bí yín nú, yóò ní àmẹ́lódẹ̀ sàlátù lọ́wọ́, ẹ pè mí padà. Sẹ́fún bá ti sọ yíò, ó ti dá yín lágara, ẹ̀ nílé pè wọ́n. So ẹ dákun, kódà kò sí tó burú wọn tá a sọ lẹ̀ bá bá parí ẹnu àmánà ni wípé àwọn ṣáyé fún wa, àwọn ibi táfikún bá wà, táyọkù bá wà, ọ̀ràn yẹn lọ́rùn tiwọn. Torí ibi tí ẹ̀yìn wọ́n níbi tí kíní kan bá lọ́wọ́ ọmọ tọwọ́ rẹ̀ bá bẹ̀ náà ní fi nujú mọ́, ẹ̀yìn náà ti mọ̀ wé wọn. So nínú àmánà ni wọ́n gbọ́dọ̀ dákẹ́. Ibn Hajar al-Asqalani rahimahullahu ta'ala, ìgbà táwọn fẹ́ ṣàlàyé hadithi yìí, wọ́n ní in tí ń jẹ́ wípé àpẹẹrẹ alkiyama dé, tàbá sàfitì ọ̀rọ̀ sọ́dẹ̀ tí ò má, òun ni wípé ẹnìyàn ó jàǹbá rẹ̀. Tó bá ti wá jàǹbá rẹ̀, àmánà kásẹ̀ kún lé ayé nìyẹn. Táàmà náà ò bá ti wá sí mọ́, àlàmínú náà ò ní sí mọ́. Salam ẹwọ̀rọ̀ Ibn Hajar, àfáà ti wá ní o, àfáà ti wá ní Ibn Hajar al-Asqalani rahimahullah, àfáà ahlu sunna wal jama'a ni. Ẹ tó bá ní òjáfà tó ń mọ́ tẹ̀kfírí lòun pé wọ́n náà pọ̀ bá lọ́dọ̀ yìí náà. Hiya diddu al-khiyana wal muradu bi raf'iha dhihabuha bihaythu yakunu al-aminu ma'duman aw shibha al-ma'dum. Yóò fẹ́ dípẹ́ àní rí kéèkàn sí kẹ́ máa jẹ́ àmínú ló kọ́. Ìjọba bá ti rí àmánà mọ́, àní rí kí ni mọ́, Àmì ẹ̀rí pé ó ti súnyàn gan. Àwọn bàbá wa mi wọ́n ní àbáwọn ìyá wa mi tọrọ bá sun wọ́n ní àti ẹ̀mẹ́ta bọ̀rọ̀ ọlọ́ọ̀kan mọ́ báyìí. Pé ilé ayé ọ̀gá ti súnyàn. Àmọ́ gbọ́. Torí pé ó rìn síbí jàǹbá ló bá, ó rìn síbí ọ̀dọ̀ọ̀dà lẹ́ní, ó rìn síbí gbogbo disappointment lóríṣiríṣi yóò wá dá wà, yóò wá kó susu pé ẹ dákun, a sì la jẹ́ mùsùlùmí, gbòòrò wá rí. Ẹ wá rá wọn tọ̀hún, àwọn wà ló fúrúsọ wípé mùsùlùmí ò kú gbádùn ma, àwọn máa fi àìgbádùn mùsùlùmí máa fi kún àìgbádùn tí wọ́n ṣe. Tàbí àwọn kan lè gbádùn syndrome tí ń bẹ lára tí wọn, òun máa ń pààyàn kíákíá ni. Wọ́n bá ti wá wípé àwọn mùsùlùmí ò gbádùn níbi iṣẹ́ ẹ̀sìn, mùsùlùmí tọrọ òye yóò bá pe tìbí tó yẹ ṣe mùsùlùmí, àná ìjà fọ̀rọ̀ yìí lọ bàbá yìí wò, tọ̀hún sì sọ àmọ́ náà yìí wọ́n wà lọ opportunity yẹn láti pè sínú ẹ̀sìn tiwọn. Tó àwọn kan wọ̀nyí a gbọ́dọ̀ sọ. Nínú àwọn nǹkan táwọn afáà ní ìjàmbá àmọ́nà ó máa wáyé níbẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, òun ni ọ̀rọ̀ ìjó lórí, ọ̀rọ̀ dájọ́ nú ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn fatuwa àtàwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìjàmbá àmọ́nà ó máa ṣẹlẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, Ibn Battal rahimahullah ó ní gbogbo àwọn aṣíwájú nú ẹ̀sìn tọ́lọ́ wọn bá bá ṣe àwọn èrò ẹ̀yìn ní àmánà fún wa, ó ṣe lọ́rọ̀ èèyàn ká máa ṣe nàṣíhà fún wa, ọ̀rọ̀ èèyàn ní ká máa ṣe nàṣíhà fún wa, ẹ gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Àwọn àfà tọ́lọ́ wọn bá ní kẹ́nu wọn ká ọ̀rọ̀, àwọn tán bá di pé wọ́n kájú ẹnu ọ̀rọ̀, òun ní ká máa fọ̀rọ̀ ẹ̀sìn lé lórí, ká máa fi lé lọ́wọ́. Bírú Sheikh Suleiman ní ìsìn, ẹ wo àwọn èèyàn pé Ọlọ́run ti má gbára wá, ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí síbì kan fáwọn mùsùlùmí ká máa jàǹfààní ibẹ̀, ẹ wá lọ gbé lé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ kan lọ́wọ́, kí lẹ rò pé yóò máa ṣe? Ṣé yóò polówó sàlàfíà? Kalla, yurawwiju al-hizbiyya faqat tarwijan sha'i'an, yóò máa polówó ẹgbẹ́ títí ẹni. Gbogbo àwọn tí bá ń kírun lẹ́yìn rẹ̀, lẹ́yìn òrèkóòrè tẹ́yìn bá wá ń wá, ẹ̀kẹ́ ní pé ẹni wallahi mas'ala yìí ìtìfáàkù àwọn àyímọ̀ wà lọ ìtìfáàkù wò ìjẹ́ mùsùlùmí gba àfáà sọ́nà pé Sayyid Qutb Hasan Banna yóò máa kó kọ́ wọlé Qaradawi, gbogbo omi sọ máa sá kọ́ wọlé rẹ̀. Àfáà àwọn bá ká ọmọ orí Sheikh Sulaiman ọlọ́run ní sí yín bẹ́ẹ̀, àwọn bá ká ọmọ orí pé sáàsòwò dànù báyìí, torí pé wọ́n tàbọ̀ hárọ̀ wọ́n àpíẹ̀ bí wà kó súnà ni wọ́n so ẹ wádìí nínú tí ń jẹ́ àmánà ni kí làkídà ọmọ ìyá yìí, ìlú wo wọn ti wá, kí ni manhaju wọn. Lẹ́ẹ̀kan bá ní èyí sí tẹ̀ ń sọ̀fin tó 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 báyìí, á ṣe kódà á sọ̀fin tó tó, á ṣe tó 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 gbogbo ẹ̀ láṣẹ papọ̀, torí pé àmọ́ irú ẹni onákan nínú gbọ̀n ní ṣòkòtò rọ̀ sí máa wọlẹ̀, àmọ́ bí tiẹ̀ ti rí, torí bẹ́ẹ̀ iná Ọlọ́run ó bì. Eléyìí ní máa fi ń bá ìyanu jẹ́ pọ̀lọpọ̀ àwọn afáwa ní Saudiya tí wọ́n súnmọ́ àwọn olówó, tí wọ́n rán àwọn èèyàn wá sí ìlú wa kí wọ́n wá polongo súnà. Ṣé súnà ni wọ́n polongo ni? Súnà kọ́ náà, ìtẹ́rù súnà ni wọ́n polongo, tàhídì kọ́ ni wọ́n polongo, ṣíríkù ni, bídíà ni. Wọ́n sì ní ìyáláyà owó lọ́wọ́, ìyáláyà owó ń bẹ ní ọwọ́ wọn. Kàkà tí wọ́n fi gbówó fún àwọn ọmọ ìyá tí wọ́n polówó sàlàfíà, wọ́n yà gbé fẹ́ lómi ni bí wọ́n fi kọ́ nǹkan mi. Amanet ìkànnì wọn jọ kan nílùú kan, mo àtẹ́ǹdì kútúbà rẹ̀, ìwọ́n ń ṣe kútúbà lórí ọ̀rọ̀ àmánà náà ni. Wàláhì, ńgbà tó tú àṣírí ara rẹ̀ àtàwọn tó kùn jọ ń gbọ́ owó ní Saudi dáyé kan, ó ní astaghfirullah fil amanati allati qad khuntu fiha. Sẹ́ẹ̀rí mùtárí tí mú rẹ̀ gbogbo ń tàà sọ yìí, ó dà pé àwọn ọmọ ìyá kọ̀ọ̀kan yìí ẹjá di lárúbáwá, láwọ́ dùn lédè púpọ̀. Mùtárí tí mú ò lè tù tó ní tí mọ́mù sọ ní pé wọ́n lọ mo wọ́n lọ́lá foríjì kọ́ foríjì mi, oríṣiríṣi àmánà tá àgbà láti Saudi láti jàmbá rẹ̀ ìsà foríjì yìí. Sẹ́ẹ̀rí mùtárí tí mú ó ní àwọn ìmáàmù wa ní gbogbo àmánà tó fi sí wa lọ́dọ̀ tá ti jàmbá kọ́lọ̀ kó forí rẹ̀ jì wá. Ó ní láàlá ana wàláì, ó ní ana al-amanati allati khuntu fiha ana. Mùtárí bá tún ní àwọn ìmáàmù wa ní ká máa bẹ lọ́hùn ká máa ó ní là Ọlọ́run, ó bá gba kútù, ó bá tún fúnra rẹ̀, Ọlọ́run àní àwọn àmánà tí tèmi náà ń jàmbá iṣẹ́ kọ́lọ̀ kó forí jì ara tó ń gbowó ni. Ìwọ tí wọ́n náà wà gbowó Saudi ń kọ́ Nàìjíríà iná Ọlọ́run ti ṣàánú rẹ̀ lórí dáwà gbé fáwọn èèyàn tí ìmọ̀ fi dáwà kọ́lé ni, yẹn fi dáwà rọkọ̀ káàkiri.
Owó àwọn ọmọ òrukàn, owó àwọn ọmọ iléèwé, owó opó, owó kànga. Torí tí ẹ̀ náà Saudi kọ́ ni wọ́n ti ń gbowó. Ara wa bá ti ní òsì náà ní wẹ́rẹ́wẹ́rẹ́ tá ń ṣe náà ni wọ́n sì ń dá nǹkan jọ sì di nǹkan. Wọ́n lọ la fúláàtì mọ́lẹ̀, onídáwà ti di rọrùn. Ara o gbọdọ̀ rí bẹ́ẹ̀ o, kábẹ́rù Ọlọ́run. Níparí, sẹ́dí gbogbo àwọn tí wọ́n síwájú wa ní Islam láàrí ẹ̀kọ́ àmánà kọ́ lára wọn, gbogbo wọn pátá. Ṣùgbọ́n wà náà Muhammad sallallahu alaihi wa sallam, kò fẹ́ sí ẹni ọ̀hún, kódà bí ò lọ lé kéwú, tó bá lọ secondary school, tó ṣe IOK àbí IRS lẹ́ ń pè, bó lẹ́ ń pè, gbogbo tó bá wù ẹ́ pè é.
Wọ́n ti jẹ́ kó tẹ́lẹ̀.
Ẹ́ rí pé wọ́n máa ń kọ́ wa ní history Prophet Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní nínú àwọn àdàpé tí wọ́n sọ òní al-Amin. Ìyẹn gan kọ́lọ̀ tó sọ di òjíṣẹ́, torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn kèfèrí Mọ́kà gan fi pè ní al-Amin, ìgbà tó di 35 years ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Kò tí máa rí gangba yẹn pé á ẹni yí al-Amin ni. Gbogbo alámọ̀tán yẹn, èmi àti ẹlẹ́ níbo lájọ wà sáàjọ ànábìbì sallallahu alayhi wa alihi wa sallam. Bákan náà, ẹ wo Musa alayhi salam, Ọlọ́run bá ròyìn rẹ̀ nínú Qur'an wípé al-Qawiyyul Amin nínú Suratul Qasas. Kálọ̀ wò Suratul Qasas verse 25, nígbà tí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ láàárín àtàwọn Fir'aun ṣẹlẹ̀ tó sáfò ń gbòòrò Misra tó wá kọrí sí Madian. Àwọn afáà ní àwọn ọ̀rọ̀ tó pọ̀ lórí pé sísá ànábì Ṣuaibu ànábì tọ́lọ́ yẹn náà ni ó bá àwọn obìnrin méjì ẹ̀ pàdé ní àbẹ́lòmíì ní jẹ́ Ṣuaibu yẹn àbọ́kùnrin míì. Kódà inú àwọn afáà tí wọ́n sọ pé kìí ṣe Ṣuaibu yẹn, pé ẹni tó bá Ṣuaibu Madian ni wọ́n pè pé Ṣuaibu Madian wọ́n bẹ̀rẹ̀ kọ́ à ń lọ. Ìgbà tí ó help àwọn obìnrin yìí tán láti bá wọn fọ omi jáde kó nu kànga tí wọ́n fún àwọn ẹranko tí àwọn ọmọbìnrin yìí ń dà, wọ́n padà délé, wọ́n wá lọ sọ fún àwọn méjì, lọ sọ fún bàbá wọn pé lẹ́nìí ìgbà tá a káwọn ẹran jáde tá à ń dá àwọn ẹran wa tí wọn ò ráǹfà á lè súnmọ́ di kànga tó ráwọn wògìrì páyẹ̀yàn ni wọ́n bẹ́ẹ̀ di kànga, obìnrin sì la wá, á lè máa bá wọn fi gagbága. Àwa ẹsẹ̀ obìnrin, what a man can do, a woman can do it worst. Ṣé mi ti ṣèbó sọ báyìí? What a man can do, a woman can also do it worst. Okay, better ni. Okay. Now, àwọn èyí ṣe irú àwọn obìnrin tí máa ń sọ pé tọkùnrin bá ti dé náà, tọkùnrin bá ń gbẹ́ kànga, àwọn náà bá wọn gbẹ́, máa ń gorí ilé, àwọn náà bá wọn gùn. Bí wọ́n join kóòtù, àwọn náà bá wọn join kóòtù. Bí wọ́n di armed robbers, àwọn náà gbọ́dọ̀ join wọn, torí pé kò sí yàtọ̀ láàárín wa àti ọkùnrin. Wọ́n dúó àwọn méjì wa. Àwọn Ànábì Musa alayhi salam, wọ́n sì gbìyànjú láti bá wọn fa omi tó ṣe pé gbogbo àwọn ẹranko tí wọ́n kó jáde wọ́n rómi mu. Nígbà wọn délé, kí ni tárábìnrin yìí fi ròyìn Ànábì Musa nígbà tó ṣàlàyé ọ̀rọ̀ fún bàbá rẹ̀? Ó ní inna khayra man istajarta, inna khayra man istajarta huwa al-qawiyyu al-amin. Ẹ̀wùn kan, bàbá mi, arákùnrin ta ló ṣiṣẹ́ ribiribi fún wa, máa fẹ́ kó employ arákùnrin náà, torí pé arákùnrin náà ó níròyìn méjì ńláńlá tó gbà. Àkọ́kọ́, ọkùnrin ni, ó lágbára. Ìkejì, àlàmínú ni. Ọ̀pọ̀lọpọ̀ tíra tafsiri táwa wò, bóyá Ibn Kathir àbí Tabari àbí Qurtubi, Adwa al-Bayan, Imam Shinqiti, gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n jẹ́ yíwa wípé arákùnrin arábìnrin tó ròyìn Ànábì Musa alayhi salam pé ó jẹ́ alágbára, wọ́n lórí wípé òkúta ńlá kan ń bẹ tó dí ẹnu kànga yẹn, tó ṣe pé bí èèyàn bíi 10 ló lè ṣí òkúta yẹn kí wọ́n tó lè rí gbé. Ṣùgbọ́n láti Musa ó débẹ̀ báyìí, kí ni tó ṣe? Ó ṣí òkúta yẹn lẹ́ẹ̀kan ni. Ó ní tó fi ròyìn rẹ̀ gẹ́gẹ́ bí alágbára nìyẹn. Al-Amin, ìwà méjì ló wá lórí ẹ̀. Wọ́n ní Ànábì Musa alayhi salam ńgbà tó di wípé ń bẹ lábẹ́ igi tó wà, tí arábìnrin tó padà wá wá pé ẹ pẹ̀lẹ́ wa arákùnrin, bàtà délé asàlàyé ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún wa fún bàbá wa, bàbá wa ní àpèyìn wá pé àwọn fẹ́ sanwó ọ̀yà ṣẹ́ tẹ́ ṣe fún yín. Wọ́n ní arábìnrin wa lọ wájú, Afẹ́rẹ́ wá wá báfẹ́rẹ́ ṣe fẹ́ báyìí, ó wá ká aṣọ arábìnrin papọ̀ tó fi wá di wípé bọ́dì arábìnrin fẹ́ hàn. Ànábì Mùsá wá ní dúó, padà sẹ́yìn mi, jẹ́ kí mi máa lọ wájú kó mọ́ á ṣàlàyé bá sì rìn pẹ̀lú òun ti tẹ̀mí fẹ́ rí ẹ mọ́ níwájú mi. Inú rìwáyà kan, wọ́n ní kódà ìṣẹ̀lẹ̀ pátẹ́gùn ó máa gbé aṣọ rẹ̀, yóò máa lé aṣọ rẹ̀ mọ́lá ò tí ṣẹlẹ̀. Bí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ní báyìí, Ànábì Mùsá sọ pé padà sẹ́yìn, torí pé mi ana rajulun Ibrani, ẹni tó mọ̀rọ̀ Ọlọ́run ọba lèmi, mo mòfin Ọlọ́run, èmi sì fẹ́ máa wo ara obìnrin, kò dúró sẹ́yìn. Ẹ wo àmánà tárábìnrin yìí tó fi kọjú Ànábì Mùsá, torí pé ojú yìí àtàwọn oríkèríkè ara àmánà tí wọ́n jẹ́. Ànábì Mùsá wá gbìyànjú alayhi salam láti sọ àmánà bá sọ́rù kìí fi wo nǹkan tó jẹ́ haram àti nǹkan tó bá jẹ́ halal. Sẹ́mi àti ẹ̀rí bẹ́ẹ̀ lẹ́nu fíìmù yóò dáa ìwòkúwò sọmọ pé wọ́n tẹ̀ tún lé rárá sá, ó bá ọlọ́kadà bá nìkan ọlọ́kadà ọ̀sá ní gbá ọ sáàmọ́ wó kejì torí ọ̀rọ̀ náà ti wá fẹ́ súnyàn báyìí. Pàtàkì ń kwara pòlì jọ́ kìíní àná, bó wọlẹ̀ báyìí gbogbo oríṣiríṣi nǹkan sí aṣẹ́wó ìsìnà ló máa rí lẹ̀, bó sì wòkè náà ọkọ̀ náà tún bọ̀, bó láṣẹ wá fẹ́ ṣe, bọ́kọ̀ bá sì gbáyàn ó pé gbàgbọ́ òdì ló pa. Sẹ́mọ̀ pé yíò Ọlọ́run ṣe áfúwù rẹ̀. Àmẹ́ tó wá lọ ra gbogbo àwọn stations òṣì tí wọ́n ń gbé wọ́n ń tàkàkiri StarTime àbólẹ̀ ń pè tó gbé wọnú ilé, àwọn wọn wò kú. Àmọ́ náà ojú tó yẹ káwọn ọmọ sọ́wọ́n lè rí sọ́mà, ìyàwó rẹ̀ gan ò lè rí àmọ́ náà ojú sọ́mà. Wọ́n ní kíní kan Africa Magic, Africa Shaitan, àgbógbó náà wọ́n kó bẹ̀. Àmọ́ náà ojú ta ń sọ mọ́, àmọ́ náà ọwọ́ èyàn mélòó ló sọ, àmọ́ náà ojú ara èyàn mélòó ló sọ. Wallahi bí ara àwọn ọ̀rọ̀ tí ń sọ yìí ń sọ wájú Ọlọ́run bẹ́ẹ̀, ó bọ́ sásìkò ní. Nílùú tèmi wà lọ́nà Àbújá tẹ́lẹ̀, mo máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ Hajj kan. Mo wá parí ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà, ó mú yẹn, Alhamdulillah, Ọlọ́run ti yọ̀ǹda ọmọ fún wọn ní ìsìn. Ìgbà yẹn Ọlọ́run sì yọ̀ǹda ọmọ. Wọn láwọn fẹ́ rí mi. Èmi sì jẹ́ ìdákan tó ṣe pé obìnrin èérí èmi, kò ṣeé ṣe kó rí mi. Lẹ́yìn ìyá mi àti ìyàwó mi, wọ́n èéré mi. Kọ́ọ̀lù mi, wọ́n èérí mi. Tó bá ti bá bẹ́ẹ̀ di wípé ọ̀rọ̀ yẹn, ẹ pè úmù mi káwọn náà wá. Ọ̀rọ̀ àṣírí ni, ẹ pè mí lórí fóònù. Pariwo ẹ dákun Àbú, afẹ́rẹ́ ní yín. Oníṣẹ́ òsì, wọ́n ní kò lè ẹjá tó sábẹ́ gíbi náà, gbogbo ẹ tí bá ń bọ̀, tí ń lọ, tí ń bọ̀ náà. Wọ́n ní kò sí wàhálà. Wọ́n bá ní Àbú àwọn ń sẹ́ni bá wọn ṣe wáàsí fún wọn báyìí. Mo ní kí ló dé? Wọ́n lọ́ máa wo blue film. Olùkọ́ àwọn ọmọ ìyá kọ̀ọ̀kan ṣe há, èyí tèmi ṣe ó ju há lọ. Ha ha àti gbọ́.
Ẹ̀gbọ́n náà sì jẹ́ fún wa. Ẹ̀gbọ́n ló jẹ́ fún wa.
Akàrà ọkùnrin àbẹ́lẹ̀ Yorùbá ní mí. Wọ́n ní àhá òun dé láyé kù fún ha, ẹ̀gbọ́n lòun jẹ́ fún ha ti gbọ́.
Nígbà tí ẹ ti yé àti yé yé.
Èyí ẹ̀dẹ́kùn. Wọ́n ní mú, wọ́n ní wà láì díṣẹ́ làwọn pé àwọn tí wá sí odidi jihad lóríṣiríṣi, báwọn tí ń ṣe jihad lórí wọn làwọn náà ń ṣe lórí tàwọn. Àwọn sọ pé kíní yóò ní dún nílẹ̀ àwọn mọ́. Àbá àwọn sọ pé yóò mọ̀ ọbẹ̀ níṣẹ́. Wọ́n ní èmi wá sọ̀rọ̀ àmánà ọkọ àtìyàwó pé nínú àmánà òun ni pé ìyàwó rọ̀ mọ́ gbọ́rọ̀ sọkọ lẹ́nu pé bó làwọn tó wá fẹ́ ṣe lé ìsí báyìí ní ìsìn tó ní tèmi náà ṣe lẹ́jọ́ ìlórí jọ ẹ̀ nìyẹn. Wọ́n ní sèwọ̀n tí wọ́n bínú sáwọn báyìí, àwọn sèwọ̀n tí wọ́n ti ń bínú sáwọn ti wà nù bínú Ọlọ́run báyìí. Ah, mo nínú ẹ̀yọ́ Ọlọ́run lẹ́wà. Wọ́n ní bó ló ṣe rí. Àti bẹ́ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ délẹ̀. Wọ́n tó ti bọ́lọ̀ sí ti dá wọn lóhùn. Wọ́n tàbí bá dé láti fi iṣẹ́ yóò wá pa ìrun asiri, magribi, ìṣá. Àwọn ti sọ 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 lórí yíò wọ́n ní kìnnìkan ló máa wọ́n dọ̀ nǹkan kan tán. Àwọn ajẹun tán wọ́n wà sun oorun kékeré kan. Lẹ́yìn oorun díẹ̀ báyìí wọ́n jì, wọ́n wà bẹ̀rẹ̀ iṣẹ́ dúfù wíwò. Wọ́n sún oorun yẹn láti restore energy tí wọ́n lè ní enough hours láti wo blue film. Wọ́n lọ́wọ́ wá gbọ́ àwọn dàrú jọ kan táwọn ti fà títí títí tí wọ́n sì lọ bí sẹ́bà àwọn kan kó mẹ́wàá nínú àwọn kẹsẹ̀tì yẹn ni. Wọ́n bá kó mẹ́wàá, àwọn wà lè sọ́nù, àwọn tọ́jú ẹ̀pà àwọn tó ní pé wọ́n lọ́kọ àwọn ọkùnrin ni. Ọkùnrin ó ti yé wa bẹ́yẹn. Wọ́n ṣe dé báyìí lọ́n ṣe wọ́n kàn ń wo kìíní.
Umu náà ó dáa, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n láwọn ti mọ̀ pé ẹ̀rù wọ́n bá wọn pé yìí àwọn ti ṣẹ lọ́wọ́ báyìí, ọkọ àwọn ní ti ń bínú sí. Àmáwọn ò sọ̀rọ̀. Bàtàwọn fẹ́ sùn lálẹ́, ibo lẹ́kọ́ wọ́n wá tàbí ọkùnrin sáà ní ọkùnrin ó gbé bínú jẹ. Bàtàwọn fẹ́ sùn, umu kí lẹ́rí lọ́wẹ̀dẹ̀ wà rọwọ́ ọbẹ̀ èwo èwo lájọ́ ṣe nǹkan báyìí báyìí báyìí. Àwọn kò ní, àwọn náà sọ ọkọ̀ wọn, àwọn kò ní. Ẹ ti dà wọ́n náà àbí? Ẹ mọ́ wọ́rí 20 ẹ̀ ní ó wọnú lé lọ́la. Wọ́n sì tún bọ̀ láti fi sẹ́jọ́ kejì, dọ́bù 10, 20 náà kí ń jẹ. Ó wá sú àwọn. Wọ́n ní tó wá lè dásìkò kan táwọn bá jọ sùn, àwọn tí rò pé wọn ò ní wò. Ó kàn lọ́jọ́ kan àwọn jọ sùn bẹ́ẹ̀, ó kàn di àárín òru sẹ́mọ̀ pé ọkọ àti àwọ́ sáà jarun pálù ra wọn. Pílọ̀ làwọn jarun pálù. Èsì bá wọnú tọ́lẹ́tì. Àbúwá lọ wo blue film, wọ́n wá lówà fọ́lùmù TV. Lábá dáìláì wọ́n ló ti débẹ̀ pé kí làwọn lè ṣe sẹ́yìn mo sì ẹ̀mí sì làkáyè mi kéré díẹ̀. Kò dákẹ́. Wọ́n lè já bá wọn sọ̀rọ̀. Wọ́n láwọn gbẹ́jọ́ inú ilé lọ́ta. Wọ́n ní sẹ́wọ̀n èso ń súnà ni. Àwọn ló súnà náà ni wọ́n. Pé kódà ìkan nínú àwọn ẹgbẹ́ náà pèlè ẹgbẹ́ súnà bàdàn yìí náà ni wọ́n ti wá. Wà láìmọ̀ sọ́nà nìyẹn. Wọ́n ní ìkan nínú àwọn ẹgbẹ́ wọn pé ọmọ pé àmọ́ ní àwọn dákọ̀ ẹgbẹ́ wọn ní wọ́n láwọn ọkọ̀ rùdọ́ wínú wọ́n láwọn oníjẹ́rẹ̀ mọ́ ní èyí kan ṣe fúnmù yóò jẹ́ mọ́ nǹkan kan. Ẹ máa ṣàdúà, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa o, ẹ ní jáwọ́, jihadi yín keep it on, ẹ máa ṣe lọ, Ọlọ́run bínú sí yín, ẹ máa ṣe. So ẹwọ nǹkan àmọ́ náà ojú ìmẹ́rò ló sọ mọ́. Ẹ wá wò torí wíwò ojú kánú sámọ́lẹ̀ máa wo arábìnrin ló fi ṣe kíni ló fi nípò máa rìn lẹ́yìn. Káwọn náà gbìyànjú lẹ́nì bó ti wù gómìnà ọ̀rẹ́ wà tó gbogbo tọ́lọ̀ ń dá sóbìnrin kan láà ló dá sára ìyàwó tèèyàn náà kíyàn kọjá lé. Ọlọ́run kó ṣàánú wa. Níparí náà
Pátápátá. Torí parí ẹ ti dẹ̀ méjì.
nínú ìtàkì lè gbìyànjú àti ní àmánà, ẹjá gbìyànjú láti máa lọ ìdánilẹ́kọ̀ọ́ dáadáa. Àwọn tá a bá sì jẹ́ ọmọ kéwú tá a lè ka tírà, ká máa ka biographies àwọn àfáà tí wọ́n ti ṣáájú. Sẹ́yìn kí nìyẹn máa ń léèyàn kún ní mánì gan. Téèyàn bá ní capacity àti lè handle Arabic textbook àbí Islamic textbook, tàrọ́jù àwọn àfáà tí wọ́n ti ṣáájú kéèyàn máa kà ń pa wọn. Èyàn ò rí wípé àmọ́nà táwọn fi lólé ayé àwa náà lè lò lẹ́yìn, a lè rí. Ṣùgbọ́n ó kú bí táti rẹ̀ tí ó expose wá sí. Abẹ́ Ọlọ́run bá lékè ọlá tí ń jẹ́ al-mu'min kó mọ́sà fún wa ní àmánà, kó já lè fi ìsẹ̀mí tí wájọ́ tàwọn tí wọ́n ṣáájú, torí ibi ká jọ wọ́n ibẹ̀ lórí rí wá wà, ibi ká yapa sí wọn ibẹ̀ ìdàkejì wà. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum wa lisa'iril mu'minin innahu huwal ghafurur rahim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khair. Kọ́lọ̀ bá san ọmọ ìyá rẹ̀ sọ dáadáa. A rí pé nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ náà mo sọ pé